For this matter oh, ìwà o. For this matter oh, ìwà o. Ìwà. Character really matter for this matter oh, ìwà o. Ìwà. Tó bá ní ìwà ire, wàá gbẹ̀san ire. Tó bá ní ìwà ibi, ọ̀run wò ẹ́ kedere. Ìwà lẹ̀gbọ́n ẹ̀san, tọ́lọ́run lẹ̀san. Asan fóníkúlùkù iṣẹ́ bó ṣe rí. Ìwà. Ó tàfà sókè yìí ló borí. Ẹ ti gbàgbé pé ìyẹn 20 ọdún gbóná fẹ̀lì. Wàá gbèrè rẹ̀ bó bá ṣe rí. Wàá jíṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá yá. Ìwà. Ọlọ́run lẹ̀san, tòun lẹ̀san. Àsọ̀kò ní kálukú bí jẹ́wọ́ rẹ̀ bá ṣe rí. Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Character really matter for this matter oh. Jenny Jenny.
Kò wá tún wá sàn síbẹ̀ o, torí àsìkò tí àwa láǹfààní láti wà ń bẹ̀, àfi ká wá gbogbo ń tá a bá lè ṣe fún ìlú wa, torí tá a bá ṣe é, onílùú ò ní fìlú ẹ̀ lẹ́kọ̀ọ́, a máa bá onílùú ṣèlú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àfi kí gbogbo wa jọ ṣe kí ni, kájọ
sowọ́pọ̀.
Kájọ ṣe. Ṣe rí ní àsìkò tí mo wà ń bẹ̀ yìí, mo fẹ́ fi dá yín lójú pé àǹfààní tó ṣí sílẹ̀ báyìí, pàápàá ní ọ̀rọ̀ oníṣẹ́ dé iṣẹ́ ológun yìí, tá a bá rí àwọn ọmọ wa tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ológun, yálà tójú omi ni o, torí ilẹ̀ ni o, tòfurufú ni o, ẹ jẹ́ kí wọ́n wá. Ó jẹ́ bíi mẹ́wàá mẹ́wàá a tún lè wí síbẹ̀, a tún ṣe kí ni?
Ó tún pẹ̀lú ẹ̀.
A tún pẹ̀lú táwọn yẹn náà bá débẹ̀, àwọn náà tún fọwọ́ kọ́ àwọn èèyàn wọn ńgbà tí ìlú wa ẹ bá dàgbà sáfẹ́.
It means we are going to produce many generals ní ìlú wa yìí.
Ẹ̀yin olóyè, kábíyèsí, a kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ general wa, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń gòkè nínú ìlú wa yìí náà ni tó ń yí àkàsọ̀ dànù torí kẹ́lòmíì ò má bàa gòkè. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín wípé àǹfààní tẹ́ ẹ mú wá fún wa yìí, ó jẹ́ àǹfààní ńlá. And nǹkan tí màá dẹ̀ tún sọ gẹ́gẹ́ bí ìwòye tèmi, ẹ̀yin olóyè, ó ní pé àwọn ọmọ tí ó bá kàwé ni mo lérò pé ó yẹ kó kọ́kọ́ jẹ àǹfààní tí general mú wá fún wa yìí, nítorí.
Ọ̀tún, torí kíni? Torí kíni? Ẹ má jẹ́ àfi ẹlẹ́yàmẹ̀yà sórí ọ̀rọ̀ yìí o. Báwo ni ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí yóò ṣe tiẹ̀ bẹ́ẹ̀? We don't have to be self-centered lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó dẹ̀ mú àǹfààní wá fún gbogbo ìlú ni. He does not demarcate, differentiate or discriminate the classification.
Ṣèbóyìnbó lẹ́yìn sọ yìí, àbóyìnbó kọ́ lẹ́yìn sọ yìí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin olóyè, to buttress the fact. Kábíyèsí o, nǹkan tí general ń sọ, ó dẹ̀ ń pé kò yé yín o. Ẹ jẹ́ kí èmi ṣàlàyé fún yín dáadáa kó wà more explanatory. Nǹkan tí general ń sọ ni wípé àwọn ọmọ àwa olóyè nìkan ni wọ́n ní ẹ̀tọ́ láti di ológun, àbí bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀, ẹ ṣe sùúrù, àti ọ̀tún àtòsí.
Ṣe rí ọ̀rọ̀ education yẹn, ó ṣe pàtàkì. Ìyẹn ni ìgbésẹ̀ àkọ́kọ́ tá a kọ́ máa gbé ń sìn, torí education yẹn gangan gan ló bí civilization. Without education, kò lè sí civilization, ìlú ò lè wà civilized. Torí náà, ṣe rí àwọn tí wọ́n kàwé, àwọn ni àkọ́kọ́ máa ṣiṣẹ́ lórí wọn.
Kí la dẹ̀ ń fẹ́ nílùú wa? A fẹ́ kí ìlú wa wà civilized, àbí bẹ́ẹ̀ kọ́? Kí la wá máa lò? Education ní.
Kábíyèsí, ajẹ́pẹ́ ẹ̀gbá tèmi nìyẹn.
Mo gba tiẹ̀. Ìdí tí mo fi gba tiẹ̀ ni pé ìwọ tún ti gbọ́rọ̀ kọ́ṣọ̀ wọ̀.
Wípé èèyàn kàwé, èèyàn kàwé, ó gbọ́dọ̀ jẹ́ àǹfààní ìlú. Ẹ̀ kọ́ṣọ̀dà ṣe bóun gan ni bàbá ìyáláyà education yẹn.
Torí culture yẹn lẹ máa fi illustrate, òun lẹ máa fi educate, òun lẹ máa fi ṣe gbogbo nǹkan tó bá yẹ ní ṣíṣe. Torí náà a máa lọ sí ọ̀tún, a little bit to the right, a little bit to the left.
Left.
Àti àwọn tó kàwé, nígbà tí wọ́n bá fún wọn níṣẹ́ tán, àwọn tí ò wá kàwé, general
Wọ́n bá wọn wá tiwọn.
Ẹ wo, ọ̀rọ̀ ni kábíyèsí ti sọ. That is why I'm always proud of kábíyèsí. He's very intelligent and intelligible.
Yes, kábíyèsí.
General, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Kábíyèsí.
A máa rí yín bá.
Ẹ ṣé o.
Irú ọmọ rere báyìí, Ọlọ́run bá ò ní fi wọ́n wà. Gbogbo nǹkan tó bá yẹ káwa ìjòyè ṣe láti máa support yín, gbogbo ìlànà máa máa ṣe. Ò ní fẹnu kọ, ò ní fẹsẹ̀ kọ. Ò ní fẹnu gún, ò ní fi gbogbo, ò ní fi tibí náà gún. General, ṣe wá rí àwọn ọmọ tẹ̀yìn náà bí, gbogbo èso yín pátá ló máa ṣoríire. Ẹ bá mi ṣàṣẹ.
Kábíyèsí, àṣẹ, àṣẹ, àṣẹ. Adúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí mi wá máa lọ.
Ó dáa.
Pẹ̀lẹ́ wọn tí máa jẹ dání. So ìjọba tó bí bàbá tẹ̀kọ́. Oúnjẹ ló wà lórí dining table látẹ̀kọ́ òkò ò jẹ́ ẹ́.
Mummy, ṣé torí oúnjẹ lẹ ṣe wá stop ìjó tí mò ń jó sí? Ẹ abiyamọ olóúnjẹ. Anyway, ebi ò tí pa mí.
Ebi ò pa ẹ́. Ìwọ ló mọ̀ bó bá wù ẹ̀kú jẹ, tó bá wù ẹ̀kú má jẹun. Àǹtí, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ ní Kàmpárì lálẹ́ yìí?
Ẹ kàkà ìdílé báwo ni? Mo ti lọ check fóònù mi.
Nǹkan tí mo bí ẹni kò dá mi lóhùn, kí lẹ̀ ń ṣe ní Kàmpárì lálẹ́ yìí?
Ok. Èmi àti àwọn ọ̀rẹ́ mi a ní small get together party kan ní alẹ́ yìí, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ kan.
Blue kọ́, yellow ni. You are not going anywhere. Ṣé ìwọ ti bẹ̀rẹ̀ pé òun lọ sí school láàárọ̀ lánìí? Tó bá dé sùn wà lọ máa sùn. That song will be too much for you, my dear. Ẹ́ ṣé ní gbogbo get together tó bá fẹ́ ṣe, ṣé rí ibi room daddy ẹ̀ bí báyìí? Àti pé má pẹ́ kó tó lọ sùn. Ṣó ti gbọ́ mi? Dàlẹ́, ẹ wo ọmọ yín màá ní. Ó lóun fẹ́ ó fẹ́.
Ẹ má rí, ẹ má rí. Ẹ kò sí kankan. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ kọ́ yẹ kí dáàdì máa gbọ́ sí màmá mi. Ẹ má rí.
Ọ̀rọ̀ tẹ́ ní kí bàbá má gbọ́ ni màmá ló máa pa.
Pẹ̀lẹ́ ò alẹ́ tí lápá ọmọ. Ẹnu téèyàn bá ní báyìí ló fi máa ń bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa padà sí tó tí mò ń sìn ni. Màá lè jẹ́ kó yẹ pé mi nìyẹ́ ẹ. Yes, èmi ni mo bí ẹ.
I'm sorry, ẹ má bínú. Ẹ má bínú, ṣe sọ má yẹ kí dáàdì gbọ́ ìgbò mo promise.
Sorry for yourself. Just look at yourself. Wo nǹkan tó wọ̀. Wo aṣọ tó wọ̀. Ṣé ọmọ tó bí ire, tó lẹ́kọ̀ọ́, tó jáde láti ilé ire ló ń wọ orúkọ tí wọ́n wọ̀ yìí? Orí kí báyẹn kí bàbá ẹ̀ gbọ́. Bàbá ẹ̀ tí wọ́n ní kó má gbọ́ yẹn ó ti gbọ́ o. Yes, òun ló ní kí báyẹn kó wọlé now. Go back to where you are coming from now.
Mo lọ síbò.
Get out.
Mo promise yé mi ní kúrò.
I say get out.
Mommy, are you joking?
Yes, I mean it. Get out! Stupid idiot.
Ah, Mommy, alẹ́ ti lé o.
Let it level. My friend, get out. Ah.
Mommy, please now.
Can you imagine? Eh? Ah, Ọlọ́run. Irú ọmọ wa lélẹ́yìí, Ọlọ́run ṣàánú mi.
Ọlọ́run, mọ́mí ò ṣe dá ọ Ọlọ́run.
Pamọ́lẹ̀. Ẹ wo ó kú pi owó pi ó kú pi ayi afẹ́fẹ́ lálẹ́ ní ìṣèwé kò lálọ́.
Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣe fún àgbo jẹ̀rí.
Ọjọ́.
Dúró mẹ́. Níbo ló ń lọ? Àti kó níbo ló ti ń bọ̀?
Ẹ kọ́lé sà. Ọmọ méjì ò ní mí. Mo fẹ́ lọ sùn sílẹ̀ àwọn ọ̀rẹ́ mi bẹ́ẹ̀ yẹn.
Ọmọ méjọ.
Méje èwo ń bẹ o. Méjọ Kọ́láwọlé Johnson.
Olóore ìlú.
Èmi ló wá ṣe ọ́ tó rìn láàjì. Ẹ̀yin awo. Kí àjọ wàá pọ̀ máa wo bí. Ẹ má ká òwú àká sẹ́yìn. Bọ́mọ wọn bá jì sọ́fì àjẹ́, kò sí ní yẹ̀kọ̀ sáyìn ṣe pípa ni. Ẹ mú un.
Lọ́bẹ̀ lọ́bẹ̀ àfàró ẹ̀mú kò ní múná tì lágbẹ̀dẹ. Àwàsẹ́yìn báyìí tirẹ̀ ọ̀yá ọ̀gá rárá má gbé bọ̀. Ẹ̀yìn rìn bọ̀. Ọ̀yá awo ẹ jù sàkíkọ lọ́rùn.
Olúwo.
Mo jáyé olúwa mi.
Tí ò bá ní bá oyún inú ògbúdọ̀ wòye nípò àbíyamọ.
Ẹ rí mi pẹ̀lú àná.
Ṣe rí ọmọ tẹ́ ẹ so mọ́lẹ̀ tẹ́ ẹ pé ẹ fẹ́ fi ṣètùtù yìí, ẹ lọ tú sílẹ̀ o, please. Mo fi Elédùà mo fi bẹ̀ yín, ẹ lọ tú ọmọ yẹn sílẹ̀ o, torí ẹ̀yin àgbà náà lẹ mọ́ ń pa lówe, ẹ ní ìṣe àṣẹ ń pọmọ ọbẹ̀rẹ̀ àgùdọ̀ pọmọ awo bẹ́ẹ̀. Ẹ fi ọmọ yìí lẹ̀, ọmọ Major General ni o, ó sì léwu, ó léwu. Ẹ má jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ láìrí ìlú o, ẹ lọ túlẹ̀.
Ẹ tóbi lọ́wọ́ mi pọ̀, gbogbo mẹ́kún yìí. Ẹ tóbi lọ́wọ́ mi pọ̀. Kábíyèsí, ọmọ tí a mú tó wà ní gbòòrò yìí, ìbá àjọmọ Major General, kó jọmọ Lieutenant General, bí kò jọmọ field marshal, kó wá jọmọ ààrẹ gangan tó jẹ́ commander in chief of armed forces lóró mú bí eléyìí. Ó ní èdè dandan kó bòrò lọ, kò sí nǹkan tó lè yẹ eléyìí o, á fọmọ ìṣètùtù, nǹkan kan ò lè yẹ.
Ẹ madam, Ọlọ́run ọba ò ní jẹ́ ká lójú ẹkún nínú ilé yìí.
Àmín kábíyèsí, ẹ ṣé.
But if I may ask, báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo lọmọ yẹn ṣe rìn gan?
Kábíyèsí, ẹ ṣé. Ṣé bí ọkọ̀ ṣàṣe má ṣe lábádé káàrà lẹ̀ mọ́ ìyàlẹ̀ lásán ládé káàrà mọ́mọ́ yìí o. Ọmọ ìwà ṣe bí bó ṣe ṣe bí instruction dáàdì ẹ̀ ni mo dẹ̀ tẹ̀lé.
Instruction tí dáàdì ẹ̀ fún yín lẹ tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Rẹ̀mílẹ́kún máa padà wá sínú ilé, ó máa padà wá sínú ilé. Kàkà kí ọmọ olè kó má yò, onílé ni ò ní fún jòbó.
You are right. Èmi gan tiẹ̀ mọ̀ pé bí Ṣàngó bá ń pa gbogbo igi káàkiri, kò ń ṣe igi orógbó ló yẹ kó tún lọ pa. Àwa ìlú a máa ṣe gbogbo ohun tó bá yẹ láti ṣe to make sure wípé ẹ lójú ẹkún ní ilé yìí. But General, you have to take that.
Okay.
Then get the handle, madam.
I will.
Character really matter for this matter. Oh, ìwà. Ìwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ọmọ Adúláwọ̀. Èmi ọmọ yín Bolúwatifẹ́ Amọ́lẹ́sẹ̀ tí ò ní dọ̀tí ṣe olóòtú ètò. Bàbá wa Kọ́láwọlé, ẹ kú kalẹ̀. Ẹ àwòrán tí a ṣe ẹ̀wò tán yẹn, ẹ̀yin náà ṣàrí bó ṣe ní kókókó. Ẹ kí lẹ̀yin rò pé ó fa irú nǹkan báyìí ní àsìkò ìdìbò?
Olóòtú. Ah, in fact, tá a bá tiẹ̀ fẹ́ fẹnu jọba, ṣé bá jọ fi gbogbo èkó ni? Ẹ rí ṣẹlẹ̀. Àwọn elétò ìdìbò wa, àwọn olórí wa, àwọn ọ̀gá wa níbi gíga níbi gíga, tó bá jẹ́ kán ṣojúṣe tó yẹ kán ṣe, a ní irú ìṣẹ̀lẹ̀ yìí. This is too bad.
Bàbá wa, ṣé àwọn olórí wa nìkan náà ló wá jẹ̀bi ní àwọn aráàlú gan kọ́?
Tí o pẹ̀lú nǹkan tá a rí yìí, kò sí bójú ṣe lè tóbi tóbi tó kó dàbí ojú méjì. Àtàràlú, àtọba o, àtìjòyè, Gbogbo àwọn lójúṣe.
Ẹ kí lẹ̀yin wá rò pé a lè wá ṣe láti fi dẹ́kun gbogbo rògbòdìyàn tó ń lọ yìí?
Òtítọ́ ni, òtítọ́ ni, a gbúdọ̀ gbọ́ ọmọ ọba fọ́ṣùn. Àwọn elétò ìdìbò wa tó bá ṣòótọ́, ohun tó yẹ kí wọ́n ṣe tó bá ṣe, kó má gbé ọmọ ọba fọ́ṣùn, kó má fi dúdú pé funfun, kó má fi funfun pé dúdú. Ètò ìdìbò á lọ lọ́wọ́ lẹ́sẹ̀, kò ní sí wàhálà, kò ní sí yọnu.
Ẹ ṣé bàbá wa Ọláwuyì, ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn. Wọ́n ní ká máa ṣe sùúrù, ká máa ṣe díẹ̀díẹ̀, ká máa, ó ti yé yín bẹ́yẹn, wọ́n ní ká máa ṣe jẹ́jẹ́. Ẹ̀hẹ́n, àwa rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Ọmọ Adúláwọ̀. Èmi ọmọ yín Bolúwatifẹ́ Amọ́lẹ́sẹ̀ tí ò ní dọ̀tí ló ń sọ pé ó dìgbà.
Really matter for this matter. Oh.
Ẹ fún wọn láyè, ẹ jẹ́ kán wọlé.
Ẹ káàbọ̀, gentleman and other officers. Kí la lè ṣe fún yín?
Láti Area B division láti wá. A fẹ́ wá ṣàṣì palace kábíyèsí fún ìdí kan tàbí ìkejì.
Kábíyèsí, ọba ọpẹ sá. Sorry, officer. In the pyramid of intelligence and in the cycle of searches, there is something that is very pivotal. That is search warrant. Do you have it with you?
Yes.
Again, read.
You have my permission to search, but you need to be searched before you proceed.
All right. Olóyè. Sorry, sir. You have to return it back to me.
Okay, that is wonderful. I actually tested your intelligence.
Ẹ ṣe àyẹ̀wò gbogbo ara ẹ̀.
Thank you, Kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ dúró dédé sá. Are they equally going in with you? Don't worry.
Kábíyèsí. Oya, ẹ jẹ́ ká lọ. Ẹ ká lọ. No, ẹ lè ní àǹfààní láti tẹ̀lé wa.
All right.
Adékúnlé. Ó yà ẹ́ lẹ́nu àbí? Sórí àwọn boys mi tó wà ń bẹ̀ yẹn láti wá search inú ilé ẹ̀, mo kàn ló yẹn bí camouflage lásán ni. Mo tún wá lò ó láti gain entry sínú bíbá yìí ni. Sórí ìkòkò tó bo ìgbín mọ́lẹ̀ lẹ́kùlé, ojú mi báyìí ló ṣe.
Ojú ẹ ló ṣe nígbà tí kòkó bo ìgbín mọ́lẹ̀ lẹ́ǹkùlé.
Bẹ́ẹ̀ni, òkú tó sí ẹsẹ̀ ti yọ síta.
But I can't understand you. Kò yé mi. Ẹ là lọ́rọ̀.
Kábíyèsí, wo sinimá yìí.
Ah! Ah! Ha! Ha! Tó Jẹ́ nítorí rèé tó fi ní pé ìkòkò kan bo ìgbín kan mọ́lẹ̀ lẹ́ǹkùlé, kò rí bẹ́ẹ̀.
Rẹ̀mí yẹ orí bàbá ẹ̀ ló kọ èrò wò ó gbàbí bá ti gbàbí ó jáde síwájú ààfin náà, kò lè mọ́ lọ sílé. Èmi fúnra mi ń bọ̀ láti wá rí bàbá ẹ̀. Ilé ni kò mọ́ lọ lójú ọ̀nà. Òyà òyà òyà.
Ẹbọ òfin. Ẹbọ kọ̀ ọ́ lóun ọ̀dá dèdè ọ̀run. Awo irú olùwọ̀wọ́ rèé o. Ilé yóò lọ gbọ́ ọmọdé àlọ́ yìí.
Olúwo, ẹ lọ́mọ yẹn ti kú àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wàá ní tèmi bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ pa tẹ́lẹ̀ ni? Ibi tẹ́ ẹ fẹ́ gbé obì sí, obì ti wá lálẹ́ kìí bẹ́ẹ̀. Ó ti tán, ẹ ti pọ́mọ lọ́mọ, ẹ dáràn.
Kábíyèsí, ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ ti wí wọn. Bí sábà lápá, ó kù díẹ̀ báyìí ó di oríta tó gbẹ́bọ lóríta. Ó ìdíje àárín ló kú sí àwọn oríta lọ́ọ̀kan báyìí ni. Ó sì wá léwu bó ti wà ń.
Ó léwu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá ẹlòmíì àbí? Ẹ pa gbogbo ará ìlú tán, ṣé bẹ́ẹ̀ tó fẹ́ mẹ́lòmíì ni? Ẹ mú un mú wọn.
Bí bẹ́ẹ̀ kọ́, ẹ léwu tó ní. Ọmọ ìgbọ́dọ̀ lóríta mẹ́ta tó gbẹ́bọ débẹ̀. Ìdíje àárín ta tó kàkà tó dóríta mẹ́ta ibẹ̀ lọ́mọ ẹ̀ ló gbẹ̀mí mì sí i. Ṣé ẹ wá rí àìlóríta mẹ́ta yìí? Wọ́n wà bẹ̀ tó wá dúdú bẹ̀ ní wípé àjálù ńlá ni orókùn kẹ̀kẹ́ kó pẹ́rù ìdákẹ́sà ló tẹ́rí gbà sọ. Táàbá sì lọ ṣètùtù ẹ̀ yóò léwu àkúfà ní olúwa mi. Ààfin ló sì ti bẹ̀rẹ̀.
Ààfin.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, nígbà tó bá kọ́kọ́ mú gbogbo olórí láàfin tán pátá tẹ̀mí wọn lọ.
Olórí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Láyé kò ní ṣẹlẹ̀ sí olórí tèmi.
Yóò wá àrẹ̀mú tẹ̀lé.
Àrẹ̀mọ mi.
Àròlé ò lọ.
Irọ́, torí pé ikú kì í pẹ̀ka lójú wọn. Kò sí ní tó ṣe àrẹ̀mọ yẹn.
Lẹ́yìn àrẹ̀mọ wá kan kábíyèsí náà tí ó tẹ̀rí gbà sọ.
Èmi kábíyèsí. Ọba olórí aládéjìwé ní àjìgbàjìgbà ìjìgbà ẹlẹ́kẹ̀. Kò ní rí bẹ́ẹ̀ torí pé àgẹmọ tèmi kò ní kú ní màjẹ̀ṣe àfi tó bá fi ọ̀pá tì.
Sẹ́yìn
Ẹni bá ro kúrò ní òun ni kú ọ̀pá o, ẹ tú dànù o.
ẹ jùṣẹ̀ṣe lọ. Àbólóyè kan jùṣẹ̀ṣe lọ nílùú yìí. Tó bá ti tájàlú bá ti kúrò láàfin ní àkúfà yìí, ó lọ sílé Olísà. Gbogbo olóyè ló kan, yóò kan lẹ́mọ, yóò kàró, yóò kan gbogbo àwọn àwòsànsà tí ń bẹ láàrin ìlú yìí. Ṣùgbọ́n
Ẹ ṣe sùúrù, bó bá tiẹ̀ kan àwọn olóyè, torí pé mo wí fún yín, ǹjẹ́ wọn ò wí tó wí pé kẹ́ ẹ mọ́ta ẹ̀jẹ̀ sílẹ̀? Ó lè jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn tẹ́ ẹ ti ta sílẹ̀ ló dá wàhálà ẹ̀ sílẹ̀ o. Ó lè jóun ní lé yín kiri. Bó bá wo olúwo, bó bá jẹ́ wípé ẹ ti fi ọmọ yìí sílẹ̀ bí mo ṣe wí, ní tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀.
ààyè òsì fẹ́jọ́ wẹ́ẹ́rẹ́, olúwa mi, ààyè òsì fẹ́jọ́ wẹ́ẹ́rẹ́.
Ẹ dáràn.
Ọ̀nà àbáyọ ní kẹ́ ẹ béèrè fún, kẹ́ ẹ má bàa rógun àkúfà, kẹ́ ẹ lè pẹ̀lú oróyè bàbá yín. Ẹ béèrè ọ̀nà àbáyọ ni. Lọ́rọ̀ mi bẹ́ẹ̀.
Ẹbí àbáyọ wo ló wá kù, olúwo?
Ọ̀hún yàbọ̀ ni kì í tó ní gogoro nìkan. Ọ̀nà àbáyọ tó wá kù ní pé tó bá ti di lóru tí ọmọ mú gbẹ̀mímì sí nídìí ibi àárín òun, ẹ lọ síbẹ̀ lóru ọ̀gànjọ́. Ẹ kò kábíyèsí, ẹ wà lọ bá aláṣẹ àjọṣepọ̀. Ẹ bá ti bá alájọṣepọ̀, ṣé rí bàtẹ́ tẹ́ ẹ bá ti lo àwọ̀tẹ́lẹ̀ yín tẹ́ ẹ lò fún un, tẹ́ ẹ fi bá alájọṣepọ̀, kò lẹ́wàá fún àwa àwọn ṣàṣà láti ṣe tutù pé ẹ̀bọ gbé ẹ̀bọ gbà ẹ̀mí ọgbọ́n sì kú láàfin.
Kí n lọ rèé bá òkú lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni.
Olúwo, ẹ tún bá mi bọ̀, ẹ tún bá mi bọ̀. Èmi kí n lọ bá òkú lájọṣepọ̀, kò ní wáyé, kò ní ṣẹlẹ̀.
Kò jẹ́ ṣẹlẹ̀. Kábíyèsí, ẹ wò kè, ṣé ẹ rí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí? Tí ẹ bá ṣe lóru tó bá yẹ lè jábọ́, àfi yóò jálù o. Tó bá jábọ́ dàárọ̀ ọ̀la, ariwo ti gbà pé kan. Ẹ bá pè ní olúwo wò ní jẹ́.
Ṣé o ti wá rí báyìí wípé ọ̀ka ò déédéé jọkà, ihun tó jọkà òun lọ́ka jẹ?
Ọ̀ká kì í jọ̀kà, ẹranko tó jọ̀kà lọ́ka jẹ. Wàá wá lọ síwájú adájọ́ láti lọ ṣàlàyé níwájú adájọ́, àbí wàá kọ́kọ́ nìṣó ní station wa báyìí láti lọ kọ statement sílẹ̀ pé ọ̀ká kì í jọ̀kà, ẹranko tó jọ̀kà òun lọ́ka jẹ.
Kò yẹ kó le tó yẹn, kò yẹ kó le tó bẹ́ẹ̀. Ṣé wọn ò mọ̀ pé gbogbo tá à ń ṣe wọ̀nyí fáǹfààní ẹ̀yin ará ìlú ni?
Ìlú ní láti tùbà kó tùṣẹ́. A ò déédéé jẹ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wo bí iná bá ti ń jó báyìí tó déjì ọ̀gẹ̀dẹ̀, ó máa ń bu bẹ́ẹ̀ tì ní. Jẹ́ ká kúrò ń bẹ̀. Iná kì í jó títí kó kọjá etí odò, jẹ́ ká bá mọ́ báyìí. Kí ni ká ṣe?
Kábíyèsí, ₦5 million.
₦5 million?
Yes.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Gbogbo tá à ń ṣe yìí torí kí ló lè tùbà, kí ló lè túṣẹ́ ni. Tó dẹ̀ jẹ́ pé tó bá tùbà tó túṣẹ́, ìwọ náà máa jẹ́ bẹ́ẹ̀.
Kábíyèsí, 5 million.
But ọ̀gá, why tí ò jẹ́ ọ́fíìsì?
Kò kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń sọ lọ́fíìsì. Torí pé mo wá ṣe mọ́tò mi ní ilé mẹkáníìkì lónìí, ó jẹ́ kí n sọ pé kó wá bá mi. Ó jẹ́ kí n mọ̀ pé mo ti ń bọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ò le. Mo rò pé o ti gbọ́ nípa matter àwọn ọkùnrin kan tó ń pè ní Àjànàkú.
Àjànàkú. Oh, ṣé kìí ṣe máa ń olóṣèlú yẹn?
Matter wọn ti bẹ̀rẹ̀. Àwa la máa handle matter wọn sí. Tí mi bá ní purọ́, èmi ni máa handle ẹ̀ sí. And I want you to work with me. Sórí ọmọbìnrin tó ń ṣiṣẹ́ pẹ̀lú wọn tó ń dà wọ́n láàmú, tó ń ṣiṣẹ́ tó ń dà wọ́n láàmú, Olúwa ti fẹ́.
Bolúwa ti fẹ́. Gẹ́ẹ̀ tó ń ṣe program ọmọ adúláwọ̀, ọmọ Áfíríkà or something.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Okay.
Now, a máa bẹ̀rẹ̀ iṣẹ́, a ní láti silent ẹ̀ kíákíá. Mo á wò pé ta ló máa ṣiṣẹ́ pẹ̀lú mi. Mo á rí pé ìwọ ló lè ṣiṣẹ́ pẹ̀lú mi. I know you do it. Wàá wá múra ń sìn. Mo fẹ́ kó close mọ́ dáadáa, kó súnmọ́ pẹ́típẹ́tí láti lè get àwọn fact tó fi ń da àwọn ọ̀gbẹ́ni yẹn láàmú. Bí àwọn nǹkan tó ti record tape tó ti wà lọ́wọ́ ẹ̀, bí àwọn voice over sọ̀rọ̀ mi yé, láti lè gbà kíní yẹn jáde. Tí ò bá ti sí yẹn lọ́wọ́ ẹ̀, wàá rí pé ọwọ́ ẹ̀ máa sọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi. And mind you, tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ operation yẹn, wàá change orúkọ ẹ̀.
As a detective officer, màá ṣe kọjá bẹ́ẹ̀ ṣe rán mi.
I trust you. I trust you.
Can I start right away?
Ah, no, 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 no. Ah, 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 wọn kì í ṣe bẹ́ẹ̀. Jẹ́ ká fún lóṣù kan láti wá tutù. Then you start your operation. Yeah.
Consider it done.
Kí ló fẹ́ ṣe fún mi?
Mo ní kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ ṣe fún mi?
Ó yá tó gbé Okay, try mi.
Kí ni ìyá ẹ fẹ́ ṣe? Ó lè ṣe kankan fún mi.
Mo ní kó try mi now.
Ó lóò lè ṣe nísìn.
Máa wọ wèrè.
Ṣe fẹ́ nú ẹ.
Màá bá yé ìyá ẹ̀ jẹ́ o.
Èmi.
Màá jọ fún ìyá ẹ̀ o. Okay, máa wò mí ràn.
Wọ́n ò bí ẹja ọ̀yá lọ ṣe fẹ́ nú ẹ. Mo dúró tì ẹ́.
Àbọ̀rí ìyá àbẹ́lẹ̀ yìí.
Mo dúró tì ẹ́.
Àbọ̀rí ẹ̀ gbà.
Wà ire, wàá gbẹ̀san ire.
Yeah.
Tó bá ní wà ọ̀run rẹ̀ kedere.
Constable, you can go.
Ìwà lẹ̀gbọ́n ẹ̀san, tọ́lọ́run lẹ̀san.
Ẹhẹ́. Kí lorúkọ ẹ? Jùmọ̀kẹ́ afẹ̀ṣẹ́kù bí òjò. Jùmọ̀kẹ́ ọmọ àfìgòjà. Àbí? Kí ni sọ́ọ̀nù ẹ̀mọ́ ẹ?
Jùmọ̀kẹ́ Badmus.
Jùmọ̀kẹ́ what?
Jùmọ̀kẹ́ Badmus.
Badmus èwo ni tiẹ̀? Ẹ gbà mí, òun bá mi jórúkọ. Ìwọ ọmọ pé èèyàn pàtàkì ló ń jẹ́ Badmus láàrin ìlú. Ìwọ wá ń jẹ́ Jùmọ̀kẹ́ Badmus, ó wá ya ọmọ ọ̀tá fìgòjà soríṣiríṣi kiri igbó. Ẹ
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ náà.
look at you. Tọkọ yẹ ọ̀nà tí gbòòrò tó ń fi gòjà tó ń ṣe oríṣiríṣi, o tún wà lọ ń bá mi jókòó.
Ọ̀gá ọlọ́pàá, èdè máa wo kò ń ṣẹjọ́ mi o, ọmọ yẹn ló kàn fẹ́ máa ṣe bíi yamayama. Mi ò mí láti gún, mo kàn fẹ́ fígò yẹn, mo fẹ́ fi ṣẹ̀rù bá ni.
Ìwọ kàn yọ ìgò, ó fi ṣẹ̀rù bá lásán ni. Ok, ogun bó ṣe gun nígò yẹn tó bá kún kọ́. Kéèsì àjò eléyìí, pàdé mi ní court ní.
Mo gbé ẹ jọ̀ọ́ sá.
Wàá gbẹ̀san ire.
Ẹ́ mi ò gbọ́. Ó sọ wípé wọ́n try láti pa ẹ́ àbí kí ló sọ tó ń sìn?
Yes, bẹ́ẹ̀ni mo sọ. In fact, tí o bá yẹ kí mo confirm wọn, in fact, máa ti drop wọn.
Àwọn wo ló fura sí? Àwọn wo ló fi ìbọn try láti eliminate ẹ̀?
Àwọn àjànàkú ni náà. Àwọn boys ẹ̀ ni mo confirm wọn. Bẹ́ẹ̀ni.
Ah! Á jẹ́ wípé mi gan save mọ́ nìyẹn.
Ìdí tí mo fi ránṣẹ́ pè é nìyẹn.
Okay. Àwọn àjọyọ̀ wọ́n ti get, wọ́n ti mọ̀ wípé gbogbo program tá à ń ṣe àtàwọn newsletters tá à ń print, wọ́n ti mọ̀ wípé àwọn gangan là ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. You know what, fi ọkàn balẹ̀. Obìnrin bí ọkùnrin ní jẹ́ ká ṣe kinní kan, jẹ́ kí a máa ṣọ́ movement Àjànàkú, ká máa tẹ̀lé bóyá a tún lè get àwọn vital information nípa ẹ̀ táwa physical tá lè lò against ẹ̀. Yes.
Ẹ wo, ẹ má yan àwa obìnrin jẹ o, ẹ má tiẹ̀ try ẹ̀ rárá. What insolence!
Ìyá yìí ò ní. Ẹ ṣe gàrí bẹ́ẹ̀ lẹ ṣàgbọ́n, gàrí ni wọ́n yàn án jẹ.
Even wọn kì í ṣe sunsun.
Ẹ dúró sẹ́.
Ẹ ní sùúrù.
Àníkẹ́ ní sùúrù wa. Ẹ ní sùúrù sẹ́. Kábíyèsí o, kábíyèsí o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ mà ṣe, wọ́n láwọn fẹ́ rí kábíyèsí. Mo sì sọ fún wọn wípé kán ní sùúrù díẹ̀, wípé kábíyèsí ń ṣèpàdé lọ́wọ́, àfìgbà tí wọ́n fagídí wọlé.
Palace guard, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ikọ̀ ní iṣẹ́ ò ní pa ẹ́. Ìwọ ti hùwà ọmọlúwàbí, o ti ṣiṣẹ́ rẹ dáadáa. Don't worry, we take care of that. Padà sẹ́nu iṣẹ́ ẹ. Don't worry.
Ọ̀gá ọlọ́pàá, mo bu ọ̀wọ̀ fún yín gan. Then ẹ̀yin lẹ represent ìjọba pẹ̀lú iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ah, now can someone just burst into your office just like that? And bí yẹn ìwú ò bá dẹ̀ yóò ní yíká ẹ̀ ò kí ń bá àyàn lẹ́rù. Without notice or permission.
Or permission.
Ah. Yes, impossibility. Lẹ́yìn tó yẹ kẹ́ jẹ́ àwòkọ́ṣe rere láwùjọ. How terrible o.
Young man, I think this is the second time I have seen you. And I want to say that you are consistently inconsistent. And this is very kaleidoscopic of you.
Yes.
Because nígbà tó wá bí ngbà yẹn ó ṣe bí ọmọlúwàbí. How will you just burst into this palace?
That is barbaric and uncivilized.
Yes.
You have just displayed an ineptitude of profession.
You are suffering from ogrimancy.
O tún kọ́ wọ́ sápò. Yọ ọwọ́ jáde kó mẹ́. Yọ ọwọ́ jáde. Ilẹ̀kẹ̀ ni mo fi bẹ̀ yọ ọwọ́ jáde. Kábíyèsí will deal with you decisively.
Mi ò ní díì pẹ̀lú ẹ̀.
Sir?
Báwo ló ṣe lè wá sáàfin káwa náà má fún lọ́wọ́ láti wọlé? Kí lẹ bá wájà rẹ̀?
Sir, kábíyèsí.
Please. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lẹ́ fún mi lọ́wọ́. No, ẹ lẹ́ fún mi lọ́wọ́.
Yes.
Lẹ́yìn ìgbà tẹ́ ti wọ ọ̀rọ̀ sí mi lára. Ṣé rí ẹ̀yin olóyè, ààbọ̀ abá ni mo fi ọ̀rọ̀ yín sí, mo pa yẹn tì náà. Kábíyèsí, mo fẹ́ rí yín. Wọ́n na wà lélẹ́yìí tí mo ti wà níta tán jẹ́ kí n wọlé.
1 hour. Fún ọ̀dẹ̀ jẹ́ kó wọlé. Màá dì pẹ̀lú ọmọ yẹn. Ẹ̀yin olóyè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ rí èyí tó bá wà. Mi ò tí ì mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé ó important. Ẹ máa bá pàdé lọ.
Kábíyèsí.
Jòkó, kábíyèsí, jókòó kẹ́ máa bá ìpàdé lọ. Please.
But this is highly kayefio and ignominious.
In fact, This is
ó ṣe ní ní kàyéfì. a great, it is kàyéfì.
Wonderful.
It's not palatable to human hearing.
In fact, moribund.
Wonderful.
Sir, yeah,
Àwọn fóònù tó jí leléyìí, àwọn big big phone ló tún lọ jí. Níwọ̀ tó dáa báyìí, olówó ò lè fi ṣiṣẹ́, olójú ò lè fi ríran, tó lè wáyàn pàtàkì láàrin ìlú tó lè máa tọ́jú ẹ.
Mo níṣẹ́ lọ́wọ́, mo dẹ̀ lọ́kọ.
Oníṣẹ́ ò dẹ̀ lọ́kọ, ẹ̀hẹ́, kí ló wà fà lè?
Wọ́n jẹ mí lówó, mo fi six fún wọn.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, wọ́n jẹ́ lówó ló fi six phone wọn. You take law into your hand. Officer, Go and knock out.
Sir. All right, sir. Ule. Criminal.
Hey, hey, you can come back.
Sir.
One, one. Ah. Officer.
Sir.
You can go. Mo fẹ́ ṣe interrogation fún ara.
Okay, sir.
Ṣé you understand?
All right, sir.
Ǹjẹ́ o mọ offence to commit? Sórí fóònù kan, 10 years ní ẹ̀wọ̀n, méjì ó di mẹ́ta tó fi dórí márùn. Definitely 50 years lẹ́wọ̀n tó máa lọ ṣe torí fóònù. Ókè nìyẹn, jẹ́ ká wá add ẹ̀ mọ́ ọjọ́ orí ẹ. No, no, count ẹ̀ fún ara ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, sà.
Ah, kò sí ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún ẹ, kò sí ìrànlọ́wọ́ tí mo lè ṣe fún ẹ. Bó ṣe dáa tó lójú ẹ ṣe ń sùn ọ̀ lágódóńgbó, màálù kékeré sùn ọ̀ lẹ́gbọ̀rọ̀. Sórí ní tí mo lè torí ṣèrànlọ́wọ́ fún ẹ, sórí ẹran tó so mẹ́yìn yìí, òun ni ó lè ṣe ìrànlọ́wọ́ fún ẹ láti set ẹ free nínú nǹkan tó kóra ẹ sí yìí o.
Inspector, ẹni tó bá rojú yín, wọ́n á ní ẹ̀ fojú jẹkùn, bẹ́ẹ̀ ni ẹ̀dẹ̀ ò pẹran jẹ.
Ah yes, ojú mi lè má jẹ ojú ẹkùn tó lè pẹran jẹ, àmọ́ mo lè sán eegun eléyìí tí mò ń wò yìí, mo lè sán.
Understand tèmi náà kúnná. Ṣe rí kínní wọ́n ń débẹ̀ lásán, màá jẹ́ kí Madam Gold mọ̀ pé ẹsẹ̀ ló fẹ́ nà, àmọ́ ìdí ó ju ẹsẹ̀ lọ.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Madam Gold ó ń lo ẹsẹ̀ lóòótọ́ ló fi gbé ẹ débi, àmọ́ pẹ̀lú ìbàdí tí mò ń wò yìí, tí mo fojú mi méjèèjì tí mo fi rí yìí, complainant can become a criminal. So stand up, let me see you, baby. I'm free, this is my office. You can come.
Character really matter for this matter.
Yeah. O dẹ̀ ń ṣe gbogbo eléyìí ti set ẹ gbà nínú ọmọ wọlé sórí case nípa ọ̀rọ̀ fóònù ó ti close.
Inspector Badmus, ó yìí sọmọlúàbí mọ́, ó yìí sọmọlúàbí rárá. Kí ló dé? ₦2 million, bó ló fẹ́ kí n ti rí? Ah, 2 million kọ́, 10 million ni. Wo, tó o bá lè faramọ́ ₦200,000, oh, well and good, I think I can afford that. Ṣùgbọ́n 2 million, kúrò ń bẹ̀, kò sí.
Kábíyèsí, ṣé ẹ̀mí yín gbé?
Ṣé ẹ̀mí tèmi gbé? Ò ń béèrè pé ṣé ẹ̀mí tèmi gbé? Èmi ọba olórí aládé, ajiwàjiwà ìjìgbà ẹ̀lẹ̀kẹ̀. Ah, gbọ́ná, irú ikú wo ló fẹ́ palàgbà tá à ní báko lórí ẹ̀ ń bẹ̀? Kí lójú òrírí, kí létí ò gbọ́ rí? Wò ó, kúrò ń bẹ̀. 2 million, 2 million kọ́, 10 million ni.
Ok, káàró lẹ́jọ́. Ẹjọ́ kí lẹ fẹ́ rò? Àwíjàre wo lẹ fẹ́ rò? Ẹ pọ̀ mọ́ sójà, ẹ tún bá òkú ẹ̀ ní àṣepọ̀. Ṣe fẹ́ sọ pé ó kú mọ́ yín lábẹ́ ni, àbí ètùtù ìlú lẹ fi ṣe? Kí ìlú bá lè tùbà, kí ìlú bá lè tùṣe. Ẹ sọ fún mi. Wọ́n fẹ́ sọ kíní kan fún yín. Ọba ṣẹmọpáyé ti lu kára bí àjèrè. Láìpẹ́ láì jìnnà, ẹ bára yín lórí íńtánẹ́ẹ̀tì tí ẹ bá kọ̀ within 2 hours láti jẹ́ kí 2 million yẹn wọ̀ mí lọ́wọ́. Ẹ bára yín lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ ni sọ gbogbo rẹ̀ ká ṣe fún lélẹ́yìí. Lórí rẹ̀ mi ló kú.
That's okay.
Get me your boys. All right, sir. I don't come.
O ní láti kí o mọ ìpè táwọn bá kì fún ní àkìbáwò padà. O ní láti gba tó
Yes, go.
Hello, bàbá. Àìmọ̀ ń réwu lọ́sàn. Ok. Ah, ṣé ti di ọmọ aláṣẹ jẹ nìyẹn? More ears. Why we? Èmi believe àwọn ọmọ sójà yìí lè ṣe yẹn, wọ́n lè jẹ bẹ̀rù náà. Kí léegun tèmi ṣe tá lóhun fàárọ̀ jù?
Iṣẹ́ ti di ṣíṣe nìyẹn, bàbá mi. I'll be there full squad. Okay.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti gbé tí mo mọ̀ jẹ dé. Bridge operation. Where is that? Mo fẹ́ ká lọ jẹ palace wa Adékúnlé run. Exactly. Ṣé láwọn ọmọ soldiers tó ń tẹ̀lé wọn? Mi ò ṣàmọ̀ pa ọ̀rọ̀ anybody tí wọ́n mọ̀rí ìbá lórí ẹbí ìbá àṣà lọ. Wọ́n ní òun fẹ́ kò sẹ́ni traces.
Sílẹ̀! Sílẹ̀!
Ẹ ti kọ gbogbo ayé mi.
Mo fẹ́ kó fojú ara ẹ rí.
Ìṣe bẹ́ẹ̀ lè bá kọjú sí, èmi lè bá mú. Èmi lè bá mú. Èmi lè bá mú. Ah! Ah! Ah!
Ó tó. Mo fẹ́ kó wá wẹ̀ sí ara. Tó ẹgbẹ́ mi fọ́ ọkọ̀ wẹ̀rẹ̀ àti ọkọ̀ ẹni ọkọ̀ wẹ̀rẹ̀ yẹn. Wọ́n mi wọ́n ṣe àtìlẹ́yìn ọ̀gẹ́. Òun gbà pé ní ọkọ̀ náà tó ní ọ̀hún.
Irọ́ lẹ pa, àìmọ́jọ́, àìmọ́ṣù. Òkó mẹ́rìndínlógún ìjì tí ń bẹ láàfin òòṣà. Ẹ wá.
Wo Inspector Badmus. Ẹ báwo ló ṣe ń ṣe yan bí ọ̀gá báyìí? Ọ̀rọ̀ yìí ò yẹ kó le tó báyìí. Ọ̀rọ̀ bàbá pẹ̀lú ọmọ ló yẹ kó jẹ́. Inspector Badmus, jẹ́ ká fi ẹ̀sọ̀ mú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí ohun tá a bá fi gìrìgìrì mú ni máa ń bàjẹ́. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń tú ọ̀rọ̀. Ṣé dèmi yẹ? Màá fún ẹ ní ₦1 million now. Ṣé dèmi yẹ? Then later màá fún ẹ ní 1 million tó kù, but not now. Màá jẹ́ kí atẹ́gùn kó fẹ́ sílẹ̀ díẹ̀.
Kábíyèsí, ẹ ti wá rí i pé ọ̀rọ̀ bàbá àti ọmọ ni báyìí. Ẹ̀yin ni ò mú bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ₦1 million yẹn ò tó. Ṣe mọ̀ pé àwọn ọ̀gá mi ti mọ̀ sí ó láwọn ibì kan tá máa fà àwọn owó yẹn dí, tá máa pín, tá máa fi dí.
Ẹ ṣe sùúrù, má sọ̀rọ̀ ẹ di kan láàbórí pọ́npọ́, má sọ̀rọ̀ ẹ di ògòǹgò àbọ̀ǹgbọ̀rọ̀ kálókáló gbé nǹkan mi ṣàlàyé bí.
Kábíyèsí, òun tún dà.
Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Character really matter For this matter oh, ìwà o.
Kí ni mo lè ṣe fún ẹ?
Nípa ọ̀rọ̀ àwọn tó sọ pé wọ́n jí ọmọ gbé, boyfriend mi wà láàrin wọn.
Tí bá gbọ́ ẹ, àwọn tí wọ́n jí ọmọ gbé tọ́nà fẹ́ gba ₦50 million. Ìyàwó ìkan nínú wọn ní Tọ́mì, olórí wọn nìyẹn. Kí ló fẹ́ kí n ṣe? Ọ̀rọ̀ yẹn ti kọjá bó ṣe rò ó.
Bẹ́ẹ̀ ṣe máa ràn mí lọ́wọ́ náà ṣe.
Màìyá, kò sí náà lọ́wọ́ kan tí mo lè ṣe. Tó bá jẹ́ pé àwọn yẹn succeed, inú ilé ló máa wà tó máa kó wá báyìí, àwa bí wá bí ṣe rọ ni. And ká ní pé àwọn boys mi ṣe investigation wọn tó fi délé rí, wọ́n máa mú wọn, torí pé ìjọ tó bá ti múlẹ̀ ló máa mú ọ̀rẹ́ ìyàwó olè. Olè náà ni, ṣùgbọ́n case yẹn kọjá bó ṣe lọ.
Bẹ́ẹ̀ ṣe máa help mi náà ni mo ṣe wá sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò sí ẹ̀kọ́ tó lè ṣe, mi ò ní tó, kò sí ẹ̀tọ́ lè ṣe. Yes, kò sí bí ọkọ ẹ̀ ṣe fẹ́ jáde. Àwọn ọ̀gá mi ti gbọ́ sí, even ó ti dọ́dọ̀ commissioner of police. Advice tí mo lè fún yín ni pé ẹ lọ wá competent lọ́yà.
Lọ́ọ̀yà?
Yes, kó lọ dúró fún yín ní court.
Lùkú iṣẹ́ bó ṣe rí. Ìwà. Ó tàfà sókè yìí ló borí. Ẹ ti gbàgbé pé ìyẹn 20 ọdún gbóná fẹ̀lì. Wàá gbèrè rẹ̀ bó bá ṣe rí. Wàá jíṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá yá. Ìwà. Ọlọ́run lẹ̀san, tòun lẹ̀san, àsan fóní kálukú.
Báwo wá ní báyìí? Ṣé Tọ́mì ò ní ṣẹ̀wọ̀n mọ́ báyìí?
Tọ́mì ò ní ṣe, torí pé ìwọ ti ṣe nǹkan tó yẹ kó ṣe. Then ṣe mo máa fẹ́fẹ́ gbogbo ló ti gbọ́ pé afẹ́fẹ́ ṣẹ̀wọ̀n. Tọ́mì ti di afẹ́fẹ́, kò lè ṣe ẹ̀wọ̀n. Jẹ́ kí wọ́n fi yé ẹ ṣòrí nínú gbogbo àwọn tó wà ní tíìmù pátápátá, Tọ́mì kan máa yọ jáde lága kúrò láàrin. Ayọ̀ Tọ́mì kúrò bẹ́ẹ̀, a máa bá òtún ló máa ṣẹ̀wọ̀n rárá.
Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Tó bá ní ìwà ire, wàá gbẹ̀san ire. Tó bá ní ìwà ibi, ọ̀run wò ẹ́ kedere. Ìwà lẹ̀gbọ́n ẹ̀san, tọ́lọ́run lẹ̀san. Àsànfò ní kúlùkù iṣẹ́ bó ṣe rí. Ìwà. Ó tàfà sókè yìí ló borí.
Sàjí olóyè.
Bàbá olóyè.
Yóò dà fún ọ.
Ẹ̀lẹ́ sà. Ẹ̀ kábíyèsí, báwo lẹ ṣe múra yìí?
Kò lè yí ọ. Adábí ọgbọ́n ni. Ẹ mọ̀ pé gbogbo yẹn ló mọ ọba. Ẹ̀rí wọn ti dàbí ọ̀dọ́.
Òun ló jẹ́ kó
Ọba ìgbà mọ́tò fúnra rẹ̀. Orí pa àgbèdè rẹ̀ padà ní àgbẹ̀ kankan dání nítorí àwo tájọ fẹ́ ṣe ni. Ìwọ náà sì jò lóòótọ́ èèyàn. Orí rẹ̀ ó kàn kékeré náà nǹkan.
Sir, you are an intelligent bàbá olóyè.
Oríire káre ẹni náà lọ́jọ́ pé.
Irọ́, ẹrù dà?
Ṣètò owó tó ṣètò owó.
Bẹ́ẹ̀ni.
Ṣé kábíyèsí wà á bàbá ti parí gbogbo iṣẹ́?
Ẹ jẹ́ rí, ẹ jẹ́ rówó.
La wá amúra rẹ wá gangan lónìí ni.
Ẹ má jẹ́ àfi àkókò ṣòfò. Ọwọ́ kì í pẹ́ ní sáà kéèké.
Kábíyèsí.
Omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu.
Kábíyèsí.
Ó yá, yọ̀ǹda owó ẹ̀ fún ká tètè mọ́ lọ.
N ò mọ̀ tí omi tẹ́ kó sílẹ̀ kan, kábíyèsí, ẹ kàn fi hàn mí mọ̀ ni. Mo tí kò ẹ wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Kábíyèsí.
Àti Láwí nù.
Ẹ gbà.
Ẹ gbé lọ́ba lọ́wọ́.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ o. Gbogbo ẹ̀ pátápátá ló wà ń bẹ̀. Ẹ ṣé.
O ṣeun.
Mo rí yín náà.
O ò ní tẹ́.
Àmì àṣẹ kábíyèsí.
O ò dẹ̀ ní ṣílẹ̀ tẹ́.
Àṣẹ kábíyèsí.
Thank you so much.
Ẹ̀yin náà ṣe kábíyèsí.
All right.
Olúwa ṣeun, àwọn onílẹ̀ ṣeun, kábíyèsí.
Ọgbọ́n ò ní kú mọ́ yín nínú olóyè.
Olúwa mi, ẹ páàkì mọ́tò.
Ṣé kò sí?
Ẹ páàkì. Ẹ mọ̀ jò kó mi gbóná.
Kò yé.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ẹ ní páàkì, olúwa mi.
Kí la tún fẹ́ ṣe já tètè mọ́ lọ.
Ó ní túmọ̀.
O tún fẹ́ bọ́ọ̀lẹ̀ ni.
Ó ní túmọ̀. Ó ní túmọ̀. Olúwa mi, mo ní kẹ́ ẹ páàkì, kẹ́ ẹ páàkì. Èmi mo mọ tí mo fẹ́ ṣe jàre. Àti Láwí rè. Àti Láwí rè.
Olóyè, owó tún lọ ní.
Àṣepélé yẹn ṣiṣẹ́.
Kábíyèsí, ẹ mọ̀ kí n ò sọ fún yín torí mo lè sọ fún yín kẹ́ ẹ mọ̀ jẹ́ kí tẹ́ bá dẹ̀ ti ń dábàá ó lè bòògùn jẹ́ ṣẹ́ẹ́dí tẹ̀ ń wò yìí. Mo fi tọ́ dẹ́gbẹ̀dẹ sájẹ́ǹtì ni.
Láti ṣe kí ni?
Bó jẹ́ rí bó ṣe wà, ẹni tó jókòó gbẹ̀yìn lórí àga yìí kí n tó mú kúrò ńbẹ̀, òkú lẹ́lẹ́jà ń ta. Ó pẹ́ jù ìṣẹ́jú 15 sásìkò táwa yóò jọ́ lọ́ọ̀ nípò.
Ìyẹn sergeant?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Kábíyèsí, ó di dandan ká ṣe bẹ́ẹ̀. Lóhun tó ràn wá lọ́wọ́ torí Ọlọ́run. Ó ràn yín lọ́wọ́ ó rí kí ní ìpàṣẹ bí kò ràn wá lọ́wọ́. Ẹ rántí ọ̀gá rẹ̀ ni, tó pọ̀ ọ̀gá rẹ̀ má sí rí, òun ló fi ń ní í lára. Òun náà tó ti máa wo báyìí, ẹ o ó yẹ kó padà síbi táwọn ẹgbẹ́ rẹ̀ máa ń lọ ni. Kábíyèsí, bọ́jọ́wọ̀ ni akọ aláǹgbá kí sẹ́rùn méjì kò ní pẹ́ kò ní jìnnà báyìí tẹ́ fi gbọ́rò kú rẹ̀ pé ó ti dọ́lọ́run nípè.
Ó tàfà sókè yìí ló borí, ẹ ti gbàgbé pé ìyẹn 20 ọdún gbóná fẹ̀lì. Wàá gbèrè rẹ̀ bó bá ṣe rí, wàá jíṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá yá. Ìwà Ọlọ́run lẹ̀san, ẹ̀san tó ń lẹ̀san.
Mú kàn yẹn dé ọ́fíìsì láàárọ̀. Bọ́ sà, bí ẹ gbàgbé ẹ̀ sílé sà.
Ọ̀gá, sir. Àwọn kan wà ń ta sir, wọ́n gbé òkú Sergeant John wá sir.
Sergeant what?
Sergeant John, sir.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí? My God.
Yes, sir.
Ah. Sergeant John. Oh, sorry. Ó di àgbà rí jẹ́ kọ́mọdé ó sùn ní àná. Bó ṣe ọmọdé ló bá perí mi níbi lónìí, ó di àjẹjẹrẹ, òun ní jẹjẹrẹ ń jẹ kiri. Tó bá ṣe àgbàlagbà ló perí mi níbi lóde lónìí, àkóso rẹ̀ báyìí. Bó bá jẹ́ olówó ayé, alágbára ayé, àjẹ́ ayé, èmèrè ló perí mi níbi lónìí, àfẹ́dà báyìí ló fi ṣe owó. Ọba Adékúnlé o, Ọba Adékúnlé o, Ọba Adékúnlé o, ẹ pa àwọn ẹ pa Sergeant John. Ẹ ọwọ́ àwọn ni wọ́n ká gbogbo ọwọ́ yóò ní ká lónìí, nítorí ó kẹni tó gorí odó lọ rè gbódó. A kì í gorí àkìtàn ká pètè èrè, ẹnì kò ní gorí ọlọ́kọ́ lọ́ta. Ìmọ̀ yóò gbọdọ̀ jọ níbi lóde lónìí, ìmọ̀ yóò gbọdọ̀ jọ níbi lóde lónìí. Gbogbo ohun tí bá ti ṣe lónìí pátápátá ó di àṣegbé. Gbogbo èrò tẹ́ ẹ bá ti fi sí mi lónìí.
Kábíyèsí Ọba Adékúnlé, the smart king. Ẹ gbọ́ná, kí ló dé? Ẹ rò wípé ẹ lè fara pamọ́ sẹ́yìn náà, ẹ tàpá sókè, ẹ sáré yí lóko. Tọ́ba yóò bá rí yín, ọba òkè wò yín. Lẹ́yìn ìgbà tí ẹ pa ọmọ méjì ọ̀tọ̀ owó kẹ́kẹ́ ló. Wọ́n ní kò padà sáàfin. Ẹ tún wá fìrì mọ́. Ọba yóò bá rí yín, Ọlọ́run wò yín.
Ẹnu ẹ ó ti dẹ́nu, ó dẹ́nu, kò dẹ́nu, ó wí fún tọ̀fọ̀tọ̀fọ̀. Kí ló mọ tó ń sọ lẹ́nu ni? Ó ń parọ́ mórí adé. Ìjọba wọn jẹ́ tó wà tó sọ kẹtẹkẹtẹ. Kábíyèsí tó bàbá yèyé.
Ṣó gbọ́n tó lówó sọ? Ẹ́ ṣó mọ wájú ẹni tó wà? Èmi ọba Adékúnlé, àgbógbó mọ̀jà ọmọ irin kan ṣoṣo láàfin.
Olúwa mi.
Ọmọ bínibíni já olórí dùrí ọ̀rọ̀ kúrú olóǹkọ̀ọ̀hún.
Kábíyèsí.
Èmi ọmọ olóṣèré bìtì tí wọ́n gbárí ẹni tí ò gbọ́ràn mọ́. Ó jẹ́ ṣọ́ ara ẹ. Wọ́n bàbá gba orí ẹ̀ mọ́ igi ó ṣe iwájú ilé bàbá mi.
Kábíyèsí Olúwa mi.
Kí ló ń ṣe ẹ́?
Ọmọ yóò mórí lórí ni. Kò mọlẹ̀ nílẹ̀ ni. A wàá fi ilẹ̀ hàn ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí alákọ̀ọ́kà. Ìwọ ọmọdé yìí ti ń jẹ́ ayé wọn fi hàn lónìí. Wọ́n ń fàṣírí ayé hàn ọ́.
Ẹ jẹ́ pé ayé jẹ̀ máa gbé ẹ̀
Ẹ jẹ́ padà. Yóò lè gbé mi.
Ọlọ́pàá Greek lẹ́gbẹ̀ẹ́ mi. Ọmọ ayé ni mí, ọmọ okú ayé ni mí, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Ẹ wá gbọ́ o, òkú kan tó ń bẹ lóde ẹ̀sálú ayé ni mí, mi ì gbọ́dọ̀ dúró láéláé. Ọmọ ẹlẹ́yẹ tó kú jọ̀kìnní àná, mi ì bá yín pínlẹ̀.
Mo ti gbàgbé pé ọba ni mí. Gbogbo àwọn tó forí balẹ̀ níwájú àti òkú tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó mọ̀ pé wọ́n ní láti forí balẹ̀ láàfin. Ọba lèmi. Èmi mo láṣẹ.
Kábíyèsí Olúwa mi. Kò yé ni oríwọ̀ ọmọ òkú ayé. Àbí? Ó mọ̀ yí pé tó bá ní ikú ayé ikú àwọn àjọkú àwọn ẹwẹ́ àjọgbà ní gbogbo ẹ̀ náà ọ̀dọ̀ olúwo ni wọ́n parí ọ̀rọ̀ sí èmi olúwa àsápẹ́ ọ̀dà. Títí ìwọ bá lọ forí balẹ̀, bá lọ forí balẹ̀, ìwọ ò mọ̀ nǹkan kan. Àbí ìdẹ́gbẹ́ tó kọ́kọ́ ra náà kọ́ yìí. Èmi dẹ́gbẹ́ tó tún tí ìjẹ́bá ìlápẹ̀rù mi fi ríran. Èmi arínúròdì olùmọ̀ràn ọkàn. Èmi kí gbogbo ara kìkì oògùn wò ó. Ìfúnpá tó gbọ́kànlé rè tán fún ọ. Ìfúnpá ilé ló gbọ́kànlé. Àti màdé tó dẹ́mọ̀dé yìí.
Àtàwọn lẹ́búlẹ́bú tí wọ́n kò tó gbé mu tí wọ́n pè lẹ́kùn jẹ́.
Gbogbo ẹ̀ ló hàn kedere. Wọ́n kàn fẹ́ forí ẹ̀ fàgbọ́n ni.
Olúwo, mi ò bá ẹ lẹ́jọ́, kábíyèsí mi bá lẹ́jọ́. Ọba Adékúnlé, òkú ọmọ méjì tẹ́ ẹ pa, tẹ́ ẹ bá òkú ẹ̀ ní àṣẹ. Rẹ̀mílẹ́kún, ìwọ àti olúwo mo lẹ gbé òkú ẹ̀ sí.
Èmi ló ń bá wí báyìí. Ó dà, kí ni evidence ẹ? N tó fẹ́ fi proof ẹ̀ dà. Ẹ̀rí ẹ̀ dà. And I will keep my lawyer informed.
Bẹ́ẹ̀ni.
Wàá gbé ẹ délé ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
And you will easily be jailed.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Bombastic and instrumental element.
Tó o bá tètè pòórá báyìí bí iṣó, ilẹ̀ ó mẹ̀ sí gbé ẹ̀mí báyìí tí ó máa gbé ọmọ.
Ta ni?
Ìwọ.
Ṣé èmi?
Bẹ́ẹ̀ni.
Irọ́ lẹ́pá. Wá gbọ́ kábíyèsí. Ibi tó fẹ́ gbà yọ sí mi. Tó bá jẹ́ kú ló lò, tó bá jẹ́ pàǹtí.
Kí ló dé?
Mo kàn ní kí n wá relax ni.
Ẹ máa lọ room yín náà.
Kí n lọ room mi. Bí báyìí ni màá relax.
And you, Bọ́lá.
Ṣé wọ́n nígbà tó?
Orí mi o.
For this matter, oh, ìwà o. Ìwà. Character really matter for this matter, oh, ìwà o. Ìwà. Tó bá ní ìwà ire.
Rírì nígbà tí mo tají. Irú àlá wo leléyìí? Èmi dẹ̀ ní àlá mi máa ń ṣẹ. Badmus ò gbọ́dọ̀ kú o, bàbá.
Bọ́lá, Bọ́lá ńlé.
Bàbá, mò dá yín lóhùn.
Ọkọ rẹ ò ní kú.
Àṣẹ o.
Badmus ò ní kú.
Àṣẹ.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀.
Níwọ̀n àgbà tó ti lè wá bí ilé àwíṣẹ Ajílégbò, àkọ́ rẹ̀ ò ní kù. Tí ò lọ fẹ́ nìkẹ́ni?
Mi ì tí ì sọ fún yàn kankan.
O sọ fẹ́ nìkẹ́ni?
Ó ti.
Má sọ o, má fi pàṣẹ máa fẹ́ nìkẹ́ni o. Ẹ gbọ́, kò ní kú.
Àmín.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, bẹ́ẹ̀ ni ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀. Ń gbò sí ló débì tí ó rọ́dẹ̀ mi àwíṣẹ dandan, ọmọ kò ní kú.
Àmín, àmín,
Ò ní ṣopó. Bádmọ̀sọ̀ wa dàgbà, yóò dorúgbó, yóò dàgbà kàǹgẹ́ kàǹgẹ́, àgbà kàǹgẹ́ báyìí ní ti àgbà lédì.
àmín, àmín, àmín,
Ẹ̀dẹ̀ yìí kú, ẹ̀dẹ̀ yìí rùn, Bádmọ̀sọ̀ ò ní kú. Má bọ̀.
àmín.
Èyí ṣe èyí ti rẹ́ wẹ̀wẹ̀.
Pẹ̀lẹ́ o, Jágilégbòṣó, ibo ló dà, ibo ló ń lọ?
Ẹ̀yin ni.
Iṣẹ́ ò ṣeṣẹ́ rẹ̀, torí àwa àgbà la wà bẹ̀. Ó ti ṣe àwa àgbà eléré ọmọ.
Ẹ má sọ èmi náà dáwọ́ èké, ẹ má sọ mi dáwọ́ onírọ́. Ayékèmí náà ò rí nǹkan kan sọ, kí ló ṣe?
Badmus jẹ̀bi torí ìyà ọ̀nà méjì ló fi jẹ mí. Ó bá mi lájọṣepọ̀, mo lọ sọ́dẹ̀, mo lọ bẹ̀ ẹ́ kó lè yọ̀ǹda ọkọ mi fún mi, torí pé ọkọ mi ṣàṣemáṣe. Ó ní dandan ní kó bá mi lájọṣepọ̀ kó o tó lè fi ọkọ mi lẹ̀. Lẹ́yìn náà, Badmus bá mi lájọṣepọ̀, ó tún rán ọkọ mi lẹ́wọ̀n. Badmus jẹ̀bi.
Lóòótọ́ ó jẹ̀bi ikú, àmọ́ mo fi eku méjì òrùlé mo fi bẹ̀yìn, mo fẹja méjì àbí ẹgbẹ̀rún mo fi bẹ̀yìn, mo fi òbí lùkẹ́ lùkẹ́ mo fi bẹ̀yìn. Ẹ wá jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ bá má jẹ́ ó kù, ẹ ṣe bá ń fìyà kékeré kẹ́ fi jẹ́ kájọ ń pàṣẹ kékeré kó lè mọ̀ pé òun ṣe.
Jágilégbò, torí kò bá mi lu agídí, màá forí jì bíi ti. Àmọ́ o, nǹkan tí Badmus ṣe fún mi, òun náà máa ṣe fún ìyàwó ẹ̀ padà. Kán wá ọkùnrin méje ọ̀tọ̀ọ̀tọ̀, kán bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ látọ̀lá lọ. Bí bẹ́ẹ̀ kọ́, Badmus jẹ̀bi. Bẹ́ẹ̀ ni.
Lójú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Bọ́lá ọmọ mi,
Alẹ́ bá sọ̀rọ̀.
ọlọ́ọ̀fẹ́ kó kú ọkọ rẹ̀, ó fẹ́ kí Badmus ó kú, ẹ̀bẹ̀ máa pọ̀, ó sì lára tó fi gbé.
Bàbá, ẹ tún dẹ́rù bà mí náà ni.
Ọ̀rọ̀ ìbẹ̀rù kọ́, tí ó lè ṣe dáadáa.
Kí ni mo lè ṣe?
Ó kó mára gidi o. Tó ọ̀bá ni wàá fẹ́ kú Badmus, wọ́n àgbé kú, wọ́n àgbẹ́já o, wọ́n àgbàgbó. Ohun tí wọ́n gbà ní pé ọkùnrin méje láàrin ọjọ́ 7 wọ́n gbúdọ̀ bá òun fúnra lájọṣepọ̀. Bó o bá wá rí ọkùnrin lẹ́nu kó lọ pé kó rí kó pé o. Bí wọn bá wá ìwọ wá wọn kó pè wọ́n. Bẹ̀rẹ̀ láti ọ̀la lọ, ìyẹn náà gbúdọ̀ bẹ̀rẹ̀.
Ha! Bàbá, ọkùnrin méje gbọ́dọ̀ bá mi ní àjọṣepọ̀ tí mi ò bá fẹ́ kí Badmus ó kú. Ha! Ọkùnrin méje.
Bọ́lá, ó sọ kọ́kọ́ fún mi.
Mo ṣe é sọ ni, ibùn àbúrò ẹlẹ́lẹ́kẹfà ọkùnrin, ó dẹ̀ ṣe kú ọkùnrin kan kágo 12 tó lù. Láì sí bẹ́ẹ̀, Badmus ọ̀tá ẹ̀ máa kú ni o.
Yé, mo dáràn.
Gbégbé gbogbo ẹni ẹsẹ̀ ọ̀hún, ìwọ ìkà ọkùnrin àjára ẹni tó ti rùn. Ayé mi ò, tèmi mọ̀ bá mi ò. Tó ti rùn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù, ọ̀rọ̀ tó wà lẹ́yìn sọ̀rọ̀ ariwo.
Tèmi mọ̀ bá mi ò.
Ìwọ ọmọkùnrin yìí, a ti ń pè é látàná tó dá wa lóhùn. Ó wá ṣe ń sọ nǹkan tí ò yẹ kó sọ ń gbèsè. Ṣé lè ní solution yìí?
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀yin nìkan lè bail me out nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ fún mi.
Kí n bail out.
Dókítà, dókítà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí n kú.
Má jẹ́ kó lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé o rádà lọ́wọ́ mi àbí ọ̀bẹ? Àbó gbọ́n nǹkan tó ń sọ lẹ́yìn. Má jẹ́ kó.
Dókítà, ẹ̀yin náà ẹ wo táì. Ọdún 12 ti fẹ́ lù kẹ́kọ̀ọ́ abámiwọlé, kẹ́kọ̀ọ́ ṣe díẹ̀.
Abẹ́ ìgbọ́sọkúsọ lẹ́nu. Kí n bá ní ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀. Ó dẹ̀ dùn lẹ́nu ẹ̀. Kí n bá ní àjọṣepọ̀. Láyéláyé. Lọ sí Sábó, wàá rí àwọn málà tí ó sọ egun tó
Wọ́n lè bẹ̀rẹ̀ ṣiṣẹ́ yẹn, èmi kọ́. Ní sùúrù, má kó bọ́rọ̀ ajé mi o. Ha! Dọ́kítọ̀, aláàbò méjì ló gbọdọ̀ lù. Ẹ wo tí àná ẹ wo tá a lọ sọ. Fi mí lẹ̀. Dọ́kítọ̀, dọ́kítọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lórí Ọlọ́run.
Ẹ ǹlẹ́, báwo la ń gbà? Ara mi balẹ̀, ẹ ṣé gan. Ẹ kú tọ́jú. Ẹ tẹ̀tẹ̀ pẹ̀lẹ́. Ṣé ẹ ti ṣe tó àti ràn wá lọ́wọ́? Ẹ ti ṣe tán. Ẹ ṣé, mo dúpẹ́.
Hello? Mo ń bọ̀. Mo ń bọ̀. Madam. Mo ń bọ̀.
Doctor, ẹ ṣàánú mi. Ẹ má lọ. Ẹ ràn mí lọ́wọ́. Ọkọ mi ò gbọ́dọ̀ kú. Please, help my husband. Please.
Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Tó bá ní ìwà ire, wàá gbẹ̀san ire. Tó bá ní ìwà ibi, ọ̀run wò ẹ́ kedere. Ìwà lẹ̀gbọ́n ẹ̀san, tọ́lọ́run lẹ̀san. Àsànfò ní kúlùkù iṣẹ́ bó ṣe rí. Ìwà. Ó tàfà sókè yìí dó borí. Ẹ ti gbàgbé pé ìyẹn 20 ọdún gbóná fẹ̀lì. Wàá gbèrè rẹ̀ bó bá ṣe rí. Wàá jíṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá yá. Ìwà. Ọlọ́run lẹ̀san, tòun lẹ̀san. Àsọ̀kò ní kálukú bí jẹ́wọ́ rẹ̀ bá ṣe rí. Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Ìwà. Character really matter for this matter oh. Ìwà o. Wolf in a sheep clothing, what a pity. Ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà. Ẹni agbójú okùn lé ò máa jẹ́ ní àgbà. Jẹ́ni jẹ́ ní àgbà. Ẹni àfọ̀rọ̀lọ̀ tó ní tòun máa jẹ. Kí lẹ fẹ́ kọ́ lọ́rọ̀ ó ṣe ṣe ṣe. Mo sọ yìí mo dúró.